Kábíyèsí Olódùmarè, àwọn ọba wa rèé o. Wọ́n wá síbi ọ̀dọ̀ bàbá wa Adépìtú Kẹ́sìntìn tí wọ́n ń pé 90 years láyé. Ah! Bàbá ti dàgbà. Kọ́lọ́run túbọ̀ bá wa lọ́rẹ̀ mi bàbá. Ah! Bàbá wa Adépìtú Kẹ́sìntìn. Bàbá Ìjẹ̀bú kọ́nù láìla. Kọ́lọ́run túbọ̀ bá wa lọ́rẹ̀ mi bàbá wa. Àwọn eléyìí nílùú Nàìjíríà, àwọn kan Nàìjíríà kan ni. Ẹ̀rí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ rí, bàbá àdùnnú, bàbá wa Aláàfin Ọ̀yọ́, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ah! I just love this man. Ẹ̀rí àwọn bàbá ìmúkọ nífẹ̀ẹ́ wọn ṣá. Bàbá Fẹ́mi Gbàjàbíàmílà kan náà ṣòyí, bàbá àdùnnú, àwọn náà fẹ́ gbọ́n mi ń ṣẹ́. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín o. Bàbá wa Alákè tilẹ̀ Ẹ̀gbá tiwa kọ́ rèé, bàbá àdùnnú. Ah! Kábíyèsí. Ẹ lè rí wọn lórí social media. Kí ló kàn wọ́n? Bàbá ń ṣe fàájì tí ẹ ní. Kò ní àwọn ń ṣe ọba tí máa ranjú kiri orí social media. Bàbá wa Ọọ̀ni Ifẹ̀ kò ní burú fún yín. Ẹ wò bí wọ́n ṣe ń ka kíní yẹn, wọ́n ń ka ẹsẹ̀ Báíbù yẹn, ẹsẹ̀ orin yẹn wọ́n ń kà á. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún àwọn ọba wa nílẹ̀ Yorùbá o. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá àdùnnú, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín o. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún gbogbo àwọn ọba lọ́ba wa o. Ṣé ẹ rí gbogbo èyí tí wọ́n ń ṣe yìí? Àfi ká máa kí wọn, ká máa yìn wọ́n o. Torí pé iṣẹ́ ni wọ́n ń ṣe o. Èmi a máa wò ńgbà míì gan pé ìgbà wo làwọn ọba wa yìí ń sùn? Ìgbà wo náà ń sùn gan ká tó wá sọ àwọn president, àwọn governors. Àmọ́ a máa bẹ Ọlọ́run fún wọn náà ni. Kò síjà láàárín wọn o. Àwa orí social media, àwa blogger là ń bára wa jà. Bàbá wa Ológun Dúdú, ṣẹ́yìn náà ti rí i wípé kò síjà láàárín wọn. Ẹ rí i pé ẹ̀yin fúnra ara yín, hàn bí yín re kẹ́ ẹ dérú àyè báyìí. Kò sí ohun tó fà á nígbà tẹ́ ẹ̀ kì í ṣọba, ẹ̀ dẹ̀ sí láàyè lọ́balọ́ba. So Aláàfin Ọ̀yọ́ rèé o, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ rèé o. Nígbà tẹ́yin ò ti sí nípò lọ́balọ́ba, wọn ò lè fi yín sáàyè bíbá yín náà o. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ máa dájà lẹ̀ láàárín àwọn ọba wa, ẹ jẹ́ ká lọ ronú o. Bàbá Ológun Dúdú, onítàn òfò, ẹ ronú yín wò. Ẹ jẹ́ ká ronú dáadáa torí pé kí ni èyí tá a bá dálẹ̀ ńlẹ̀ Yorùbá, orúkọ wa ò ní parẹ́ o. Wọ́n sì máa bi àwọn ọmọ wa léèrè o. Pé bàbá yín irú túwo ni wọ́n pa ńgbà tí wọ́n ń bẹ láyé. Torí ẹ má jà á pa ìtànkítàn mọ́ ńlẹ̀ Yorùbá wa. Èyí tá a pa tán tó, èyí tó kù ní ká máa gbin ìfẹ́ sọ́kàn wọn lọ́balọ́ba wa. Bẹ́ẹ̀ rí wọn, wọ́n jọ ń ṣe ni, wọ́n jọ ń pàdé ní location, gbogbo nǹkan náà jọ ń bára wọn ṣe. Ó ti yàtọ̀ sí tàtijọ́ o. Tẹ́yin náà bá wò ó fọ́nrán yìí dáadáa, ẹ̀yin náà ẹ wò ó, ẹ rí i pé wọ́n jọ ń lọ ni. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ rèé lọ́tùn, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ rèé lósì. Wọ́n jọ ń lọ, wọ́n jọ ń tẹ̀lé bàbá wa Adépútú Kẹ́sìntìn tí wọ́n ń pé 90 years láyé. Ah! Ọjọ́ yìí pẹ́. Bàbá wa Ọọ̀ni Ifẹ̀ àfi ẹ̀rín ni ṣá. Bí ẹ̀rí kan lejú rí, wọ́n kàn máa rẹ́rìn ni. Ah, bàbá yìí humble. Bàbá wa Ọọ̀ni Ifẹ̀ ó humble gan. Ológun Dúdú, àárí ẹ̀ ń bí yìí náà. Ẹ̀yin onítàn bú, tẹ́ ẹ fẹ́ máa bú bàbá Aláàfin Ọ̀yọ́. Ìtàn ẹ̀yin dà ń bí, àárí yín ẹ̀ lè síngú àyè báyìí. Bàbá wa Ọọ̀ni Ifẹ̀ rèé, bàbá wa Aláàfin Ọ̀yọ́ rèé, ṣẹ́ rán méjèèjì. Àwọn náà jọ wà yìí o. Àwọn ni wọ́n jọ ń bá bàbá wa Adépútú Kẹ́sìntìn sọ̀rọ̀ yìí o. Àwọn tí yín wá dà ń bẹ̀. Bàbá Ológun Dúdú ẹ̀yin dà, àárí yín àbẹ́yìn lẹ dégò yìí kọ́, ẹ̀yin kọ́, ọ̀tí ẹ̀bí yín rẹ̀ lè dá àyè báyìí. Àti gbogbo ẹ̀yin onítànkítàn tẹ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ fún wa. Ilẹ̀ Yorùbá ò lè bàjẹ́ o. Ẹ̀yin lẹ fọkàn bá yé ara yín jẹ́ o. Bàbá Ológun Dúdú, ẹ lọ ronú pìwàdà o. Gbogbo tẹ́ ẹ ṣe láti kékeré tẹ́ ẹ ń pariwo kiri orí kíní, ó ti, ó yẹn ti kọjá o. Késẹ̀ ayé késẹ̀tì nìyẹn o. Ayé social media la wà yìí o. Òun rèé, bàbá wa Aláàfin Ọ̀yọ́ rèé, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ rèé. Ẹ wo bọ́n méjèèjì bọ́n ṣe jọ ń lọ, ẹ wo bọ́n ṣe jọ ń ṣe. Ẹ rí i pé ìrí tẹ́ rí yìí, ẹ rí i pé kò síjà láàárín wọn. Ẹ má jà á pàtàn kítàn mọ́lẹ̀ Yorùbá. Ọ̀nà jọ fẹ́ kíra wọn, ẹ rí, wọ́n tún jọ ń sọ̀rọ̀, wọ́n tún jọ ń ṣe. Ẹ máa pè ẹ, kò sí wàhálà, kò sí wàhálà. Ó nìyẹn. Ẹ̀yin onísọkúsọ, ṣé ẹ ti rójú ayé báyìí o?